Wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe Ọjọ́bọ̀, ọjọ́ 18 oṣù kínní nínú ọdún 2024. Ẹ jẹ́ kí a gbàdúrà. Là wá lójú ẹ̀mí Ọlọ́run, kí o sì ràn wá lọ́wọ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ rẹ, pé bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ lówùúrọ̀ yìí, kí àwọn èèyàn rẹ kó di alábùkún fún.
Àmín.
Kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún wa.
Àmín.
Kí ògo yín kó sì farahàn ní ayé wa.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Ṣé Olúwa. Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A ó máa kà láti inú ìwé ìhìnrere Jésù Kristi tí a tọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 2, nínú àkòrí tó sọ wípé ohunkóhun tó bá wí fún yín, ẹ ṣe.
Ní ìjọ kẹta, a sì ń ṣe ìgbéyàwó kan ní Kánà àti Gálílì. Ìyá Jésù sì wà ní ibẹ̀. A sì pè Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú síbi ìgbéyàwó. Nígbà tí wáìnì sì tán, ìyá Jésù wí fún un pé wọn kò ní wáìnì. Jésù wí fún un pé, kí ní ṣe tèmi tìrẹ, obìnrin yìí? Wákàtí mi kò ì tí ì dé. Ìyá rẹ̀ wí fún àwọn ìránṣẹ́ pé, ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe é. Ìkòkò òkúta omi mẹ́fà ni a gbé kalẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí ìṣe ìwẹ̀nù àwọn Júù. Ọ̀kọ̀ọ̀kan wọn gbà tó ìwọ̀n ládùúgbò méjì tàbí mẹ́ta. Jésù fún wọn pé, ẹ pọn omi kún ìkòkò wọn nì. Wọ́n sì kún wọn títí dé etí. Ó sì fún wọn pé, ẹ bù ú jáde nísìnyí kí ẹ sì gbé e tọ̀ lórí àsè lọ. Wọ́n sì gbé e lọ. Bí olórí àsè sì ti tọ́ omi tí a sọ di wáìnì wò, tí kò sì mọ ibi tí ó ti wá, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ tí ó bu omi náà wá mọ̀. Olórí àsè pe ọkọ ìyàwó, ó sì fún un pé, olúkúlùkù ènìyàn máa kọ́ gbé wáìnì rere kalẹ̀. Nígbà tí àwọn ènìyàn bá sì mu àmúyó tán, nígbà náà ni yóò mú èyí tí kò dára tó bẹ́ẹ̀ wá. Ṣùgbọ́n ìwọ ti pa wáìnì dáadáa yìí mọ́ títí títí di ó fi di ìsinsìnyí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ohunkóhun tí ó bá wí fún yín, ẹ ṣe. Jòhánù orí 2 ẹsẹ̀ 5. Kí ènìyàn kó tó lè sọ fún ènìyàn wípé ohunkóhun tó bá wí fún yín, ẹ ṣe, nǹkan méjì ló wà níbẹ̀. Alákọ̀ọ́kọ́, ó ní ìgbàgbọ́ nínú ẹni tí òun sọ fún pé yóò kó ṣe nǹkan, yóò sì ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ̀yin tí mò ń sọ̀rọ̀ fún o, ẹ gbọ́dọ̀ jẹ́ olùgbọ́ràn sí àṣẹ irú ẹni bẹ́ẹ̀. Ará nínú Olúwa, ohun tá a fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ wa ní òwúrọ̀ yìí, ó ní wípé ìgbọràn, ìgbọràn, ìgbọràn. Ní Gálílì, ní wedding Gálílì, ìgbéyàwó ti Gálílì tí Jésù Kristi tá a rí níbẹ̀, ohun kan fẹ́ ṣẹlẹ̀ tó lè fẹ́ mú bí àbùkù wá, ṣùgbọ́n torí pé ìyá Jésù Kristi Olúwa wa wà níbẹ̀, ó sì mọ̀ wípé ọmọ òun ní agbára láti mú ìdáhùn sí ìṣòro náà, láti mú ohun tí wọ́n nílò láti jẹ́ kó ṣe, ó wà níbẹ̀. Ó wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wípé ohunkóhun tí Olúwa yín bá wí fún yín kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Ará nínú Olúwa, ká ní àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wọ́n kọ̀ sí àṣẹ tí Jésù pa wọ́n pé kán lọ ṣe, ohun tá à ń wí lónìí kọ́ là bá máa wí, torí Jésù fúnra rẹ̀ ò lè lọ pọn omi sínú ládùúgbò, ṣùgbọ́n àwọn tó lè ṣe, ó sọ fún wọn kán lọ ṣe. Kí ló nǹkan tá a wá ń sọ lówùúrọ̀ yìí? Nínú ìrìn àjò ọdún 2024 yìí, àìmọye àwọn àṣẹ, àìmọye àwọn ìtọ́ni ni ó wá sí ọ̀dọ̀ rẹ láti ọ̀dọ̀ àwọn ènìyàn mímọ́ ní ọdún yìí. Mo fẹ́ rọ̀ ọ́, ohunkóhun tán bá ní kó o ṣe, kó o ṣe.
Ẹ ṣe. Ẹ rí níbí yìí, ìyá Jésù wí pé ohunkóhun tí Jésù amọ̀nà olóòótọ́, ẹni tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo tó bá ti sọ fún yín ní kẹ́ ẹ ṣe. Èmi àti ẹ̀yin lónìí, ẹ má jẹ́ ká jẹ́ ń yá ọ̀rọ̀ Yorùbá yìí lò, ẹ má jẹ́ ká mọ ìyá kinní kan kan lọ.
ju kinní
Ohunkóhun tí Yorùbá bá sọ pé ká ṣe lọ́dún yìí, ẹ jẹ́ ká ṣe. Ẹ wò ó, ohunkóhun tí ọ̀rọ̀ Ọlọ́run ìwé mímọ́ bá ti ní ká ṣe, ẹ má jẹ́ ká takò ó lọ́dún yìí. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ní ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8, ó ní ìwé òfin yìí kò gbúdọ̀ kúrò ní ọwọ́ rẹ, nínú rẹ̀ ló ti máa ṣe àṣàrò lọ́sàn-án àti lóru.
Gbọ́dọ̀ kúrò ní ọkọ̀
Nígbà tó bá ń ṣe èyí ni ó dára fún ọ.
fún ọ.
Ará, bí èmi àti ẹ máa fẹ́ kó dára fún wa lọ́dún yìí, lóṣù yìí, lórí ohun gbogbo, ohunkóhun tí ọ̀rọ̀ Ọlọ́run bá ní ká ṣe, jẹ́ ká ṣe kí ni o, jẹ́ ká ṣe. Ó ní wá kan wípé bọ́lọ́run ọba ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà ní, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin ó tọ́ ni ohun tó bá wí fún ọ, ohun kan láì gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn. Ẹ jẹ́ ká gbọ́ràn lọ́dún yìí lórí ohun gbogbo, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín. Ní àfikún, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run ló máa ń dàbí èyí tí kò tẹ́ wa lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń dàbí àràmẹ́rìírí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ó máa ń nira láti gbàgbọ́.
Ìmí ò fara jọrọ́.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti sọ fún wa, ohunkóhun tí ó bá ti bá ọ̀rọ̀ Ọlọ́run mu, ẹ jẹ́ ká ṣe é. Ẹ jẹ́ ká ṣe é. Nírú nǹkan báyìí, a nílò agbára ẹ̀mí mímọ́ náà láti ràn wá lọ́wọ́, láti má lè tẹ̀lé ìmọ̀ràn burúkú ńgbà mìíràn. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ òtítọ́ nínú èyí tí ó jáde sí ọ nínú ọdún yìí, bó ṣe ń gbọ́ lówùúrọ̀ yìí, ará nínú Olúwa, jọ̀wọ́ tẹ̀lé kó lè dára fún ọ. Oore ọ̀fẹ́ yẹn á sì tó fún yín ní orúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa ní òwúrọ̀ yìí láti gbọ́ ọ̀rọ̀ yín. Bàbá, a bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ fún wa ní oore ọ̀fẹ́ nígbà gbogbo láti lè gbọ́ràn sí àṣẹ yín àti ìtọ́ni yín, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ yín nínú ọdún yìí. Ọlọ́run, ẹ wá ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yín kó já sí ìdálẹ́bi fún ayé wa o.
Àmín.
A bẹ̀bẹ̀ pé kí oore ọ̀fẹ́ ìtẹ̀lé àṣẹ yín ní gbogbo ọ̀nà, nígbà tó wọ̀ àtìgbà tí ó wọ̀, kẹ́ ẹ yọ̀ǹda fún wa.
Àmín.
Ògo ni fún orúkọ ọmọ yín, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Àmín.
Ẹ ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, mo gbà á ládùúrà kí agbára àtòkè wá kó gbé yín ró.
Àmín.
Lórúkọ Jésù Kristi, ẹ ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí.
Àmín. Àmín.
Ọwọ́ Ọlọ́run á ṣèyanu ayé yín.
Àmín.
Àánú àti oore ọ̀fẹ́ kó wá yín rí.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Àmín. Àmín.
Àlàáfíà fún yín.